صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. Àkí Ọlọ́run, Ọlọ́run gbólóhùn yìí, Ọlọ́run ọba ní tẹ́ ẹ bá ti wí, ó ní wákàfà, ó tẹ́ mi lọ́rùn dọ̀ba. Bí n bá gbé gbogbo ilé ayé yìí tí mo gbé fún èèyàn kan, tí mo sì gbé gbogbo sánmọ̀ pátápátá tí mo gbé fún èèyàn, bírú ẹni yìí tó bá fi lè sọ gbólóhùn tí mo wí, ah, Ọlọ́run ọba ló mọ̀ tẹ́ mi lọ́rùn dọ̀ba o. Tó túmọ̀ sí pé Ọlọ́run pàtàkì ọpẹ́, adúpẹ́ fọlọ́run. Bẹ́ẹ̀ ni àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ẹni tí ìkẹ́ àti ìgẹ̀ tọ́ sí jùlọ, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn olóore wa, àwọn afá wa, àwọn ọ̀gá wa, àwọn òbí wa, àwọn ṣé wa, àtọrọ fún wọn. Ọlọ́run àgbọ̀nsá ibà ṣe dáadáa fún wọn. Àwọn tí wọ́n bẹ láyé nu wọn, Ọlọ́run bá kẹ́ wọn kẹta yé. Àwọn tí wọ́n ti papòdà, Ọlọ́run bá kẹ́ wọn kẹ́ ti alkiyama. Lórí ètò Siratal Mustaqim náà la wà, níbi tí a ti ń bára wa sọ̀rọ̀, a ti ń pera sákìyèsí bó ló ti yẹ ká rìn, bó ló ti yẹ ká gbègbè sí ayé wa, ká lè ṣe bẹ́ẹ̀ kí á lè rí ààbọ̀ rere lọ́dọ̀ Ọlọ́run. À ń bá nǹkan kan bọ̀ lórí ètò yìí ní àná òde yìí, tí í ṣe wípé àwọn kan tí wọ́n ń pe ọjọ́ ìgbéde àlìkìyámọ̀ ń rọ́, a ti sọ ta àwọn tó jẹ́ wípé wọ́n mọ̀ ṣe ẹ̀tọ́ ọmọ òrukàn, wọ́n mọ̀ tẹ̀ mọ́lẹ̀, wọ́n mọ̀ ṣe ọmọ òrukàn, wọ́n mọ̀ ṣe wọ́n báṣubàṣu. Ọlọ́run bá ní kí wá ṣe bẹ́ẹ̀ nìkan. Fadhalika alladhi yad'ul yatim wala yahud ala ta'ami miskin. Àwọn kan náà tún bẹnu yìí tó jẹ́ wípé gbogbo ń tá a fún wọn, ọlá tá a fún wọn, lẹ́yìn ìgbà táwọn ò lè fi ṣàánú tán, wọ́n bá tún wá rẹ́ni tó fẹ́ ṣàánú, wọ́n tún mọ̀ ní ayé mọ̀ ti le. Kí lẹ̀ ń ṣàánú àwọn people yìí sí? Àwọn tó yẹ pé ó yẹ kó wá iṣẹ́ kan ṣe, wọ́n lè ṣiṣẹ́. Tó bá ń ṣiṣẹ́ ní time tó yẹ kó ṣiṣẹ́, àwọn náà lówó náà, wọn ò ní mọ̀ tọrọ owó, wọ́n wà mọ̀ discourage àwọn tó fẹ́ ṣe dáadáa. Fadhalika alladhi yad'ul yatim wala yahudu ala ta'ami miskin fawailu lil musallin. Ọlọ́run bá ní àwọn tí wọ́n tún ń kírun, Ọlọ́run bá ní mo ṣẹ́bi lé wọn. Àwọn èèyàn máa wò pé Ọlọ́run náà ló ní ká máa kírun. Ibi tí a tún ti wá, tí àwọn tó wá ń kírun, Ọlọ́run tún wá lóun ṣẹ́bi lé wọn. Fawailul lil musallin alladhina hum an salatihim sahun. Àwọn tó yẹ pé nínú ìrun wọn, wọ́n ṣe ròyìnròyìn. Ẹ yọ mọ̀ pé ṣó ṣe é ṣe kéèyàn kírun kó mọ́ ro nǹkan kan. Àwọn tó jẹ́ wípé wọ́n ń doubt pé àwọn ò rí èrè bọ̀ ìrun tí wọ́n ń kí, wọ́n wà mọ́ ṣe ìrun yìí bó ṣe wù wọ́n. Àkúkú iṣẹ́ ẹni tó ní á mọ̀ kí gan àkúkú rí. Wọ́n ò mú, wọ́n ò rí ní pàtàkì. Irú àwọn èyí lọ́lọ́run ọba ṣẹ́bi lé pé ó ń pe Ọlọ́run, ó ń pe ọjọ́ ìgbéde àlìkìyámọ̀ ń rọ́ o, mo ṣẹ́bi lé wọn. Bákan náà àwọn míì náà ń kí torí kárí mi. Ẹ rí wọn lọ́jọ́ tí ìrun bá, ìrun ńlá, bí a fẹ́ kí jímọ̀, àbá fẹ́ kí kíní nìkan lẹ́ rí wọn. Ìrí tí ìkìsì tí wọ́n sì wá kí, kì í ṣe pẹ̀lú àníyàn tó dà bí ìpáyà Ọlọ́run. Wọ́n wá kí pẹ̀lú gààrù. Irú àwọn yìí, fawailul musallin alladhina sọlá, alladhina hum yurahun. Bákan náà àwọn tó jẹ́ wípé bí àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe pẹ̀lú kárí mi là ń sọ, gẹ́gẹ́ bí ọ̀yá náà ni mọ̀, àwọn tí iṣẹ́ olóore kékeré tó ní lára láti ṣe, irú àwọn yìí náà wọ́n pọ̀jọ́ gbéde àlìkìyámọ̀ ń rọ́ ni. Ẹ̀ka lè látúbọ̀tán dáadáa, gbogbo ibi tó bá ṣẹ́ wò mọ́ wa lára lórí nǹkan tá à ń gbé yẹ̀wò, ẹja yẹ̀ wò. Ọlọ́run o, a bẹ̀ ọ́, mọ́sàjà látúbọ̀tán dáadáa o. Siratal Mustaqim, ọ̀nà òtítọ́, òun náà ni ẹ̀ ń gbọ́ yìí. Mo lérò pé tẹ̀sí ń wò yìí, mo lérò pé a ti rí nǹkan kan méjì dì mú. Ẹni tá bá dì mú, ẹja gbìyànjú ká mú lò, ká fi ṣòdiwọ̀n ilé ayé wa, kí á lè látúbọ̀tán dáadáa. Umar Abubakar Alausa presenter ló kọ́ mi. Títí ìgbà míì tá tún máa láǹfààní àti pàdé. Salamu alaikum.
صدق الله العظيم.